Níṣẹ́ ni ìròyìn náà ló mà tún ti bẹ̀rẹ̀ sí ní máa jáde gidigidi báyìí wípé àwọn alágbára orílẹ̀-èdè United States of America, tí ìgbàgbọ́ wà pé orílẹ̀-èdè tó tó lágbára jù ní gbogbo àgbáyé náà nìyẹn, wọ́n mà ti ń gbógun ti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó gbọ́dọ̀ pààrọ̀ igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, tí wọ́n jọ jẹ́ mùsùlùmí méjì, kó sì fi Kìrìsìtẹ́nì kó fi rọ́pò ẹ̀. Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé orúkọ kan tí wọ́n ní àwọn àgbà Kìrìsìtẹ́nì kan, pàápàá láti ilẹ̀ Haúsá àti láti ilẹ̀ Amẹ́ríkà, tí wọ́n ní wọ́n fún Tinubu pé kó fi rọ́pò Shettima, òun ní gbajúgbajà bíṣọ̀bù ìjọ Kátólíìkì ní tó tún wà lára ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, National Peace Committee, NPC, èèyàn Bíṣọ̀bù Matthew Hassan Kukah, tó jẹ́ olórí gbogbo ìjọ Àgùdà ìyún Kátólíìkì ní ìlú Sokoto. Òun ni wọ́n mà ní wọ́n fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fi ṣe igbákejì ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn míì wọ́n tún ń sọ̀rọ̀ nípa mínísítà ọ̀rọ̀ ààbò lásìkò yìí tó ṣẹ̀ṣẹ̀ fipò olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, ìyún ọ̀gá ajagunfẹ̀yìntì Christopher Musa, àti alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, tí gbogbo wọn jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n mà ti ń sọ pé kí wọ́n ní kí Tinubu mú kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta ká fi pààrọ̀ Sẹ́nitọ̀ Kashim Shettima. Ẹ rántí pé síwájú àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ìní ariwo ló ti bẹ̀rẹ̀ sí ní wáyé látọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì kan lórí bí Tinubu tó jẹ́ mùsùlùmí tó ti fẹ́ fi mùsùlùmí ẹgbẹ́ tó fẹ́ fi ṣe igbákejì ààrẹ. Ẹ sì rántí pé ó ti di àṣà ní Nàìjíríà pé bí ààrẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, igbákejì ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí; bí ààrẹ bá sì jẹ́ mùsùlùmí, igbákejì ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ láyé Tinubu o, nítorí pé mùsùlùmí méjì inú wọn jọ ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn ìgbà tí Tinubu tó jáwé olúborí tó di ààrẹ tán, ariwo àwọn tó ń gbógun tì wípé mùsùlùmí làwọn méjèèjì tí wọ́n jọ ń darí Nàìjíríà ó ti wálẹ̀ díẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ni wọ́n ní àwọn Amẹ́ríkà tí Tinubu tó ń wá ojú rere wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nítorí ààrẹ wọn Donald Trump ó fẹ́ dojúlé Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò. Níṣẹ́ ni wọ́n mà ní wọ́n ti ń kàn sí Tinubu pé ó gbọ́dọ̀ pààrọ̀ Shettima, wípé ìgbà yẹn làwọn yóò tó mọ̀ pé kò sí èròǹgbà láti sọ Nàìjíríà di tẹlẹ́sìn Islam nìkan àti láti máa fẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣòfò. Ní báyìí, orúkọ tí wọ́n náà ń gbé kiri ní Bíṣọ̀pù Matthew Kukah. Bẹ́ẹ̀ làwọn kan ń gbórúkọ Nentawe Yilwatda àti Christopher Musa. Kódà àwọn kan ń gbé orúkọ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, ìyún Ọ̀nàrẹ́bù Yakubu Dogara, wọ́n ń gbórúkọ ẹ̀ kiri. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan wọ́n ti ń jẹ́ kí Tinubu mọ̀ pé ó léwu láti pààrọ̀ Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, tá a sì gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún ìní wọ́n fà lọ́wọ́ láàrin àwọn alẹ́nulọ́rọ̀ inú ẹgbẹ́ òṣèlú APC àti ti ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu.